Ìyàwó òṣì, ìyàwó òfò, ìyàwó burúkú. Òrí bó ṣe rí, orí bó ti lóhùn orí ò dá níwájú, ò dá lẹ́yìn, àmọ́ tó àti ẹ̀mọ́ tó rí lára.
Ẹjọ́, ẹjọ́, ẹgbẹ́ nu wèrè sọ̀hún. Ẹ ló ń pè yín lóṣòdì òkè.
Èmi.
Oṣòdì Òkè tó ń pè yín, tí bá fọwọ́ gbà báyìí, ó máa doṣòdì ìsàlẹ̀ ni. Ẹ̀yin aláìníròònù, ẹ rò pé ẹ ṣì wà ń bẹ̀, wọ́n sọ̀rọ̀ yín mọ́. Ẹ gbàgbé ọmọ tó sì sọ̀rọ̀ ẹ̀ lọ́wọ́lọ́wọ́ lélẹ́yìí. Ó dà pé ẹ rí mi tán, ẹ fọ́ nìgan, ẹ máa ṣẹnu ṣàkàṣàkà òṣì, ẹ̀yin àgbàyà òṣì.
Jẹ́ ó máa sọ̀rọ̀ ẹ, jẹ́ ó máa rojọ́ ẹ, ọ̀rọ̀ ẹ náà nìkan máa sọ o. Ẹ jọ, ṣéyàwó ni ẹ? Ó gbé ẹ wá sínú ilé yìí, wọ́n fẹ́ wá sílé òye òpa òbímọ òbí kankan, o kàn wá bí o kàn ń jẹ wọn kọ́ wá, o kàn ń jẹ, o kàn ń mu, o kàn ń raṣọ.
Ẹ bá mi sọ̀hún.
Àwọn pé wọ ìyàwó, you be wife, you no be wife. Bẹ́ẹ̀ni, you no be wife.
Ẹ̀yin fọmọ bú mi lójú ara yín.
Bẹ́ẹ̀ni.
Èmi dúpẹ́ tèmi.
Bẹ́ẹ̀ni, mo fọmọ bú ẹ o.
Mo dúpẹ́ tèmi nítorí ẹ̀ mojú kálẹ̀ mojú ni gbogbo gbàtọ́kọ wa máa ń yó yẹn, ẹ̀ ní máa lọ tún gbé súnmọ́ wọn. Èmi understand because mi fẹ́ kí n bímọ kọ́ mọ́ máa wò bí mọ́tà Guinness. Baby, are you okay? Are you eating? Báwọn yín ṣe ń ṣe nìyẹn. Ìgbà tó jẹ́ pé kinní kan fi yó, ìgbà tó yóò tó yẹ kẹ́ fún wọn lẹ́kọ̀ọ̀kan ṣayé wọn, ẹ máa lọ síbẹ̀, ẹ wá doyún.
Olúwa ṣeun.
Ẹ pẹ̀lẹ́ tí.
Olúwa ṣeun o. Mo ṣáà dúpẹ́ borí kan bí. Wọ́n lẹ́yìn pè mọ́ mi, wọ́n pè mí níyà stout, wọ́n pè mí níyà coke, wọ́n pè mí níyà everything. Ìyá tó fi
Coming soon on Yoruba
Wood.